Dànù lórúkọ Jésù lára mi, lára àwọn ọmọ mi, lára ọkọ mi, nínú ilé mi, nínú ẹbí mi. Àjàgà ogun, Olúwa já dànù. Àjàgà ìṣubú, Olúwa já dànù. Àjàgà ogun, Olúwa já dànù. Àjàgà ìṣubú, Olúwa já dànù. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé, "Olúwa, gbogbo èpè tí mo ti fẹnu mi ṣẹ́ lórí àwọn ọmọ mi, Olúwa bá mi bàjẹ́." Ìwọ ọmọ wa máa sọ, gbogbo èpè táwọn òbí mi ti gbé mi ṣẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, fọwọ́ agbára bàjẹ́. Gbogbo èpè tí mo ti ṣẹ́ lórí àwọn ọmọ mi, Olúwa bá mi fọwọ́ agbára bàjẹ́. Ọwọ́ iná ó yá lọ bàjẹ́, ọwọ́ iná ó yá lọ bàjẹ́, ọwọ́ iná ó yá lọ bàjẹ́. Gbogbo èpè táwọn òbí gan ti ṣẹ́ lé mi fúnra mi lórí, Olúwa bàjẹ́ fún mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo ogun èpè tọkọ mi ti ṣẹ́ lórí àwọn ọmọ mi, Olúwa bàjẹ́. Èpè táwọn òbí ọkọ mi ti ṣẹ́ lórí ọkọ mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, Olúwa wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Olúwa wẹ̀ àwọn ọmọ mi ní àwẹ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa wẹ̀ mí tọmọtọmọ, tọkọtọkọ. Olúwa wẹ̀ mí, wẹ̀ wá mọ́ ní àwẹ̀ yìí. Olúwa wẹ̀ wá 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 ní àwẹ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa wẹ̀ wá ní àwẹ̀ yìí. Olúwa wẹ̀ wá ká mọ́. Olúwa wẹ̀ wá ká mọ́. Olúwa wẹ̀ wá ká mọ́. Ọlọ́run sọ wá di mímọ́. Olúwa já wa gbà. Olúwa sọ wá di mímọ́. Olúwa já wa gbà. Olúwa sọ wá di mímọ́. Olúwa já wa gbà. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo aṣọ èérí tá a fi wọ̀ mí, Ọlọ́run bọ́ jóná. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ jóná. Gbogbo aṣọ èérí tá a fi wọ̀ mí, Olúwa bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná. Jésù bá mi bọ́ jóná. Aṣọ èérí tá a fi wọ̀ mí, tá a fi wọ̀ àwọn ọmọ mi, tá a fi wọ̀ ọkọ mi, tá a fi wọ̀ ìyá, ẹ̀gbọ́n, àbúrò mi, Olúwa bọ́ jóná, Olúwa bọ́ jóná, Olúwa bọ́ jóná, Olúwa bọ́ jóná, Olúwa bọ́ jóná. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run, Olúwa gbé àlà funfun rẹ wọ̀ mí. Orúkọ Jésù, Olúwa gbé àlà funfun rẹ wọ̀ mí. Orúkọ Jésù, gbé àlà funfun rẹ wọ̀ mí kí n lè ṣe rere láyé. Olúwa gbé àlà funfun rẹ wọ̀ mí. Olúwa gbé àlà funfun rẹ wọ̀ mí kí n lè làlùyọ láyé, kí n lè ṣe rere tọmọtọmọ, tọkọtọkọ. Olúwa gbé àlà funfun wọ̀ wá. Tìyá tẹ̀gbọ́n tàbúrò, ọkọ ọmọ ìyá, aya ọmọ ìyá, ọmọ ìyá. Olúwa gbé àlà funfun rẹ wọ̀ wá. Orúkọ Jésù, àlà funfun rẹ, Ọlọ́run gbé wọ̀ wá. Orúkọ Jésù, àlà funfun rẹ, Ọlọ́run gbé wọ̀ wá. Olúwa wọ̀ wá ní bàtà ọlá. Olúwa wọ̀ wá ní bàtà ògo. Olúwa wọ̀ wá ní bàtà ọlá. Olúwa wọ̀ wá ní bàtà ògo. Jésù Olúwa wa. It shall be well with us in Jesus' name. Ọlọ́run àánú, a gbé ọ ga nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. A dúpẹ́ fún ọjọ́ 11 àdúrà ọdún tuntun yìí. A sì dúpẹ́ fún ọjọ́ ìsinmi òní tó mú kojú wọrí ní àlàáfíà. Orúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run, a ti gbọ́ nípa ọ̀rọ̀ rẹ lónìí. Orúkọ Jésù, agbára tó máa ń dúró ti nínú ìgbàgbọ́ tí kì í gbọ́mọ ṣépè, Olúwa ẹ gbé wọ̀ wá. Gbogbo àwọn tá a ti fagilé, Olúwa bá fagilé. Ohun tá a ti parẹ́, Olúwa bá parẹ́. Ohun tá a fẹ́, Olúwa ṣe é fún wa. Ọ̀sẹ̀ yìí bá ti ń lọ, ọ̀sẹ̀ yìí má jẹ́ ó burú mọ́ wa o. Ibi má jẹ́ ó bá wa. Ìdágìrì má jẹ́ ó dìde sí wa. Má jẹ́ a mọ ewu nínú ọ̀sẹ̀ yìí. Má jẹ́ a mọ ìkorò àti ìṣubú. Dá sí ọ̀rọ̀ wa, tún ayé wa ṣe, tì wá lẹ́yìn, ràn wá lọ́wọ́ ká lè gbé ọ ga. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa o. Yeah, I'm so happy today for joining me. God bless you. And today is the first day we are sharing from YouTube to Facebook by the special grace of God. So let's see how it's going to be, and we'll know the next thing to do. It shall be well with us. Please make sure you share it, love it, and comment. God bless you. God bless you. And I love you. Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you. Amen.